Ojúmọ́ ire nílé lóko lódò àti ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín Títí Láìkẹ́ ni mò ń kàn sí ní wákàtí ọ̀wọ̀ yìí pé láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé fídíò mi tá a ti ń retí, Mẹ̀sùn Àgbò, láti inú álbọ̀mù Ìgbà, ó ti máa di wíwò ní ọjọ́ Sátidé, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2020.
Bẹ́ẹ̀ni, láti fi ẹ̀mí ìmoore hàn, Títí Láyìnkẹ́ ti pinnu láti fún àwọn 10 èèyàn àkọ́kọ́ tí ó subscribe, like àti share fídíò wọn ní ẹ̀bùn.
Ẹ má gbàgbé láti subscribe, share àti comment lórí page wọn.
Ẹ lè ṣe lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀. Àwa náà fẹ́ràn yín.
Ẹ̀yin èèyàn mi, ẹ má gbàgbé láti subscribe kí opportunity yìí kó má fò yín dá. Ẹ subscribe, kẹ like, kẹ share, kẹ dẹ̀ fi comment lẹ̀. Let's make this video a success.
Mẹ́sùn àgbò, mẹ́sùn àgbò, mẹ́sùn àgbò, mẹ́sùn àgbò,